23 23 ọdún sẹ́yìn pẹ̀lú akíkanjú, gbajúgbajà òṣèré Nollywood Yorùbá, Kọ́láwọlé Ajéyẹmí dúpẹ́ fún oore-ọ̀fẹ́ bí ó ti fi àwòrán ọjọ́ pípẹ́ hàn pẹ̀lú Délé Òdúlé. Ẹ tún káàbọ̀ sí Àwẹ̀ró TV níbi tí ẹ ó ti ní àǹfààní àti mọ bó ṣe ń lọ ní Yorùbá industry àti entertainment industry lápapọ̀. Ẹ má gbàgbé àti subscribe kí ẹ dẹ̀ tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ bá ń gbádùn wa lórí ètò yìí. Gbajúgbajà òṣèré Nollywood Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ajéyẹmí fi àwòrán ọjọ́ pípẹ́ hàn pẹ̀lú Délé Òdúlé. Ọkọ Tóyìn Abraham tí ó ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àgbà òṣèré fi àwòrán àtijọ́ àti tìsinyìí hàn. Ó sì kọ ọ́ sí orí Instagram rẹ̀ pé 23 23 pẹ̀lú akíkanjú @DéléOdùlé, o ṣé Ọlọ́run fún oore-ọ̀fẹ́ náà. Kọ́láwọlé Ajéyẹmí rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú àgbà òṣèré Yorùbá Nollywood. Oṣù díẹ̀ sẹ́yìn, Kọ́láwọlé Ajéyẹmí rú ẹ̀rọ ayélujára pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ bí ó ṣe dọ̀bálẹ̀ láti gbóríyìn fún àwọn àgbà òṣèré Nollywood lórí eré orí ìtàgé. Àwọn àgbà òṣèré bíi bàbá wa Délé Òdúlé, bàbá wa Antar Láníyan. Ó kí wọn káàbọ̀ síbi tí wọ́n ti ń ṣe eré orí ìtàgé lọ́wọ́. Gbajúgbajà òṣèré gbóríyìn fún àwọn akẹgbẹ́ rẹ̀ pẹ̀lú àwọn bíi Ibrahim Chatta, Ayọ̀ Ọláìyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ó fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ rẹ̀ hàn sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Wọ́n bá Kọ́láwọlé Ajéyẹmí fa wàhálà lórí ayélujára torí ó béèrè fún ìrànlọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ ní kò pẹ́ yìí. Ní kò pẹ́ yìí, Kọ́láwọlé Ajéyẹmí ti pè sí ìbáwí láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ fún kíkígbe ìrànlọ́wọ́ fún òṣèré akẹgbẹ́ rẹ̀ tí ń jẹ́ Dayọ̀ Adéwùmí. Kọ́láwọlé Ajéyẹmí fi fídíò hàn lórí Instagram rẹ̀ pé òṣèré yìí nílò ìrànlọ́wọ́, pé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n ràn án lọ́wọ́. Ṣùgbọ́n àwọn olólùfẹ́ rẹ̀ kò faramọ́, wọ́n pè é ní àbòsí. Wọ́n tún fi hàn pé Kọ́láwọlé Ajéyẹmí ń fẹ́ láti ṣe fún òṣèré ẹgbẹ́ rẹ̀ nìkan lẹ́yìn ìgbà tí ìlúmọ̀ọ́ká Alfa àti Pító Gabriel ti fún ní mílíọ̀nù 6. Kọ́láwọlé Ajéyẹmí rí ìfàsẹ́yìn lẹ́yìn ìgbà tí ó ṣe àwòrán ara rẹ̀ tí ń sunkún láti kẹ́dùn sí ikú akẹgbẹ́ rẹ̀ tí ń jẹ́ Murphy Àfọlábí. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ má gbàgbé àti subscribe kí ẹ dẹ̀ tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ bá ń gbádùn wa lórí ètò yìí. Ó dàbọ̀.